Ẹ̀yin èèyàn, ẹ bá mi wo fọ́nrán yìí, èyí tí MS Bàbá, fọ́nrán yìí tí MS Bàbá tó gbé wá, tó sọ̀rọ̀ lé lórí. Tẹ bá wò tán, ẹ gbọ́ dáadáa, màá wá sọ̀rọ̀ lé fọ́nrán yìí lórí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fọ́nrán yìí.
Àní ìyàwó ẹ̀ṣà ìfọwọ́mẹsẹ̀ jẹ́ tiwa o. Gbogbo tó lè ṣẹlẹ̀ Nàìjíríà, ìfọwọ́ àpá wa. Ṣé bá rí pé ńgbà tó di pé ààbò gbogbo nǹkan tó yẹ ká máa bọ́ mọ́, ó ní gbogbo ẹ̀ ṣe ń rí dáadáa báyìí. Tó ẹ pé nísàfẹ́ yọ lórí, wọ́n gbé Ògún lákàyé, wọ́n gbé Ṣọ̀pọ̀nná, yes, wọ́n gbé gbogbo ẹ̀ sílẹ̀ pé kó fi búra. Ó máa sí ta ìtì tó ní kò ní jẹ́ ká ọ̀rọ̀ asán pa òun. But mentality Nàìjíríà, àwọn òyìnbó náà kọ́gbọ́n ṣáá fẹ́ ṣe ìṣẹ̀báyé wa, àwọn òyìnbó ni. I believe pé ìwọ tó bá mọ́dà tó jẹ́ tó òyìnbó wọ́n yẹn gbogbo náà máa rí. À ń tọ́ra wa ní o, fake life ni o. Ẹ jẹ́ ká padà sórí ìlú wa. Ó ti yé ń sìn, àwọn ọmọ kan wà, ẹlẹ́gbẹ́ ni wọ́n. Ó dẹ̀ ní nǹkan tó yẹ kó máa ṣe fún wọn. Nígbà tẹ́ ẹ̀ bá bọ ẹgbẹ́ yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ lásìkò, báwo ló ṣe fẹ́ nílọsíwájú?
Wọ́n ní bí irọ́ bá pẹ́ títí, irọ́ a máa jọ òótọ́. Kò wá sí bí irọ́ ṣe lè lọ títí, ọjọ́ kan báyìí òun ni òdodo máa bá. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn ìyá wa yìí. Wọ́n mọ̀ jù wá lọ. Àwọn náà mọ̀ wípé látijọ́ kí àwọn ẹ̀sìn tó rinlẹ̀ tó yìí, ilẹ̀ Yorùbá ò rí bó ṣe rí. Bí ẹ̀sìn ṣe ń gbilẹ̀ sí, òun ni wàhálà ìdààmú ń gbilẹ̀ sí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam irọ́ lásán ni, òfegè ni. Wọ́n kàn gbé ẹ̀sìn yìí wá kí wọ́n pa àṣà àti ìṣe wa, kí wọ́n pa á run.
Lákọ̀ọ́kọ́ ná, nípa ọ̀rọ̀ tí Madam Lọlá Ìdíjẹ, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wọ́n, a dàgbà bá wọn nínú òṣèré ni, nínú bọ́n ṣe ń ṣe òṣèré. Ọ̀rọ̀ tí wọ́n sọ wípé kí wọ́n máa lọ gbé Ògún, Ṣàngó àbí àwọn nǹkan bẹ́ẹ̀ kán máa fi búra fún wọn. Mo fẹ́ sọ wípé ọ̀rọ̀ tí, ẹ má bínú o, Madam Lọlá Ìdíjẹ, láì ní sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ò bá làákàyè mu dáadáa. Nítorí pé tí a bá ní ká wò, ṣé rí àwọn tí ó jẹ́ ará Belgium, Switzerland, àwọn tí economy wọn dáa, tí ìlú wọn ń ṣe dáadáa, Netherlands, Canada, nígbà tí àwọn olórí wọn máa jẹ lóhùn, wọn ò lo Ògún àbí Ṣàngó àbí nǹkan kan tí ó jẹ́ àwọn wèrè, àwọn nǹkan jákujàku, àwọn nǹkan àbàṣà tẹ́yìn ń bọ yẹn, wọn ò ló fi búra fún wọn lọ́hùn. Òfin tó rinlẹ̀ tó máa mú nǹkan dàgbàsókè, òfin tó mú olórí tó mú ọmọ ìlú, òfin tó mọ́ba tó mú jòyè, òun ni wọ́n lò tí ìlú wọn fi ń dàgbàsókè. Àti àwọn ìlànà okòwò ìgbàlódé, òun ni wọ́n là fún ìlú wọn tí ìlú wọn fi dàgbàsókè. Kò ń ṣe Ṣàngó àti Ògún. Ẹ jẹ́ ká wá wò nígbà ìgbà wáṣẹ̀ táwọn bàbá bàbá yín tí ẹ̀ ń sọ yẹn, ìyẹn àwọn abọ̀rìṣà, torí àwọn bàbá tiwa ọmọ Yorùbá ni wọ́n, ọmọ ọkọ Yorùbá tó ju ẹ̀yin lọ ni wọ́n. Ìgbà táwọn bàbá bàbá yín tó ń lo òrìṣà àti Ṣàngó yẹn, ẹ jọ̀ọ́, ṣé ìgbà yẹn ṣó dáa tó ìgbà tìsín? Nígbà tó jẹ́ pé wọ́n fi Ṣàngó búra fún ọba, tí ọba máa pe ẹbí kan tó máa ní òun gbé ẹsẹ̀ lé ọkùnrin ń bẹ̀, tó bá gbin anìkan gbé orí ẹni náà wá. Nínú àwọn fọ́nrán mi èyí tó ń bọ̀, máa padà máa ṣe àwọn àlàyé kan léyìí tó jẹ́ wípé a máa máa rí nígbà ìwáṣẹ̀, ìgbà tẹ́yìn ní ẹ̀ ń ṣe àwọn ẹ̀sìn yẹn, torí ọ̀tọ̀ ni àṣà àti ṣe. Àṣà àti ṣe wa ó yàtọ̀ sí àwọn ẹ̀sìn apànìyàn èyí tí ẹ̀yin ń sìn, ẹ̀sìn kẹgbẹ́yàn kẹfí ṣòro kẹfí ṣètùtù. Màá máa padà wá gbé yẹ̀wò síra wọn, má bẹ̀rẹ̀ látòrí Oòduà gangan, gbogbo àwọn ìtàn tó ti ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ follow, kẹ́ like, oríṣiríṣi lẹ máa gbọ́ láwọn àṣírí àwọn abọ̀rìṣà wọ̀nyí. Ẹ follow page yìí kẹ́ máa bá mi pín. Nígbà náà tó máa ní ogun kan fẹ́ jà, ilẹ̀ Yorùbá náà ni o, ó fẹ́ kógun jọ bá ilẹ̀ Yorùbá, wọ́n á lọ mú èèyàn bíi 14, wọ́n á pa wọ́n, wọ́n á rìn wọ́n mọ́lẹ̀, wọ́n á lọ fi rúbọ kí wọ́n lè ṣẹ́gun gbogbo ogun tí wọ́n ń lọ, láì ní weapon, láì ní nǹkan jagun àbí láì gbáradì rẹpẹtẹ sílẹ̀. Èèyàn ni wọ́n máa pa, wọ́n máa fi rúbọ láyé àwọn ìgbà wáṣẹ̀ tẹ́ ń sọ nìyẹn o. Ìgbà tí ọba máa gbàyàwó níyàwó tá tún pa ọkọ, ìgbà tán máa mú ẹni ẹlẹ́ni tó máa fi sínú túbú. Ẹ jẹ́ ká wá kúrò lórí ìtàn, ẹ jẹ́ ká bọ́ sórí Madam Ṣàjẹ, èyí tó sọ yìí pé ìgbà ìwáṣẹ̀, tá a bá padà sí bí wọ́n ṣe lọ máa ń dọ̀tí omi òkun, dọ̀tí ọ̀sà, máa dà dọ̀tí sí, sọ pé àwọn ń bọ Ọ̀ṣun, kán máa dà dọ̀tí kiri ilẹ̀, kán láwọn ń gbẹ́bọ nígbà yẹn. Ẹni yìí, mo nígbàgbọ́ pé bóyá òun náà máa wà nú ẹni tó ṣe fà yẹn lọ láì díjẹ́, ó lè wà nú ẹni tó lọ ń bọrí. Irú àwọn ẹni yìí náà máa ń lọ padà lọ sọ́dọ̀ àwọn MS Bàbá, wọ́n wá sọ pé àwọn ti gba Ẹ̀sìn ìṣẹ̀ṣe, wọ́n wá ní mùsùlùmí àbí Christian ti darapọ̀ mọ́, ó ti róòtọ́. Wọn ò ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ara wọn ni wọ́n kàn ń sá pamọ́ sábẹ́ mùsùlùmí torí mùsùlùmí gbalẹ̀ ní. Irú àwọn ẹ̀ tó máa ń lọ rè, irú wọn ni Ọláìyá Igwe tó lóun náà lọ. Ìbọ̀rìṣà ni gbogbo wọn ṣe. Ẹ wá wò Lọlá Ìdíje yìí, tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe yẹn ló múyàn là lóòótọ́, ẹ jẹ́ ká wo àwọn àtàwọn ẹkẹgbẹ́ wọn tí wọn ò jáde kan máa yin ìṣẹ̀ṣe báyìí. Ẹ jẹ́ ká wo bàbá Adébáyọ̀ Sàlámì àti Lọlá Ìdíje. Ẹ jọ, ta ni ìgbésí ayé ẹ̀ nínú eré, inú iṣẹ́ tí wọ́n ń ṣe, eré orí ìtàgé àti eré fíìmù àgbéléwò? Ẹ jọ, ta ni ó lu àlùyọ jù? Ẹ jẹ́ ká wò wọ́n pẹ̀lú àwọn Yínká Quadri. Ìjẹ́ wọ́n lógo tó ní Yínká Quadri pẹ̀lú gbogbo ìṣẹ̀ṣe tí wọ́n ní wọ́n ń ṣe? Ẹ jẹ́ ká wò wọ́n pẹ̀lú Hasan Taiwo, ìyẹn Ògògó. Yínká Quadri tá à ń pè ń kúrákúrákúrá yẹn àti Ògògó, àwọn ọ̀rẹ́ méjì. Ẹ jẹ́ ká wò, ṣé wọ́n rí ògo lò tó? Rárá, kò sí ẹni tó máa jiyàn. Délé Òdúlé, bó tiẹ̀ jẹ́ Kírísítẹ́nì ni wọ́n, ṣé wọ́n rògo lò táwọn ẹni yìí pẹ̀lú gbogbo ìbọ̀rìṣà yín tẹ́ni ẹ̀ ń bọ ilé lẹ́wà, ẹ̀ ń bọ rí, ẹ̀ ń bọ Ọ̀ṣun, ẹ̀ ń bodò, ẹ̀ ń bọ Ṣàngó àtògùn tẹ gbàgbọ́ yẹn? Ṣé rí, ẹ jẹ́ n sọ kan fún yín. Ìbọ̀rìṣà tẹ̀ ń rí yẹn àti ká bọ Ògún, ká bọ nǹkan kan yẹn, ó máa ń pa ọpọlọ ni, kò lè jẹ́ kéèyàn rorí. Ìdí náà èèyàn ò ní dàgbàsókè, torí ẹnìyẹn á ti lérò pé àwọn nǹkan kan wà nínú ẹ̀mí àbí spirit tó máa gbé òun ga ju iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ. Kò ní lè fara síṣẹ́, kò ní kàwé, kò ní ronú jinlẹ̀. Ẹ worú màmá ẹ Lọ́lá Ìdíje yìí, kò kàwé, kò ní làákàyè fíìmù púpọ̀. Ìdí nìyẹn tó fi ń lọ sẹ́yìn. Ẹ̀mí èló ló ń pè wọ́n sínú iṣẹ́ mọ́sìn? Ẹ jẹ́ ká tún wá wá sáyè sẹ́yìn, ká wo àwọn tó lẹ́sìn tí wọ́n ń ṣe eré yín tẹ̀ ń sọ yẹn, tí wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe ìṣẹ̀ṣẹ̀ ní ká sìn ìsìnkúsìn, torí ìṣẹ̀ṣe àti àṣà wa òun ni irú fìlà tí mo dé yìí, ara àṣà wa nìyẹn. Ẹ wo Fẹ́mi Adébáyọ̀, ìjẹ́ níyì tó, ìjẹ́ mọ eré ṣe tó, ẹ mọ ìtàn kan tó, toró kàwé, ó gbáradì fún iṣẹ́ tó fẹ́ ṣe, ó sì mú iṣẹ́ náà ní kárakára. Ẹ wo Lateef Adédìméjì, mùsùlùmí ni. Ẹ̀yin ẹ wo Ibrahim Chatta, mùsùlùmí ni. Ṣó lọ bá yín bọ fáàbó, bá yín bọ pẹ̀lẹ́, àbí ó bá yín bọ òòṣà? Ṣó ń lọ sókè àbí ò lọ? Ẹ wo Fúnkẹ́ Akíndélé, kírísítẹ́nì ni. Ìjẹ́ rí níbi gbogbo jákujàku? Ẹ wo ohun tí Fúnkẹ́ Akíndélé ń gbé ṣe nínú eré orí ìtàgé. Ẹ wo ohun tẹ̀yìn gbèsè láyé, ohun tẹ́ gbé ṣe láyé yín. Èèyàn mélòó ló pè wọ́n rí? Èèyàn mélòó ló pè wọ́n? Ẹ̀yin ẹ wo Tóyìn Abraham, ṣé ó ń lọ dáadáa àbí ò máa lọ dáadáa? A lè máa ka bẹ́ẹ̀ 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 láwọn tí ò bá wọn ṣe àbàṣà, ẹ̀sìn ìdọ̀tí, ẹ̀sìn ìpànìyàn, kán fèèyàn bọ̀rọ̀, ká lùyàn lùkulù níta níjọ́ ọdún. Àwọn tí ò bá yín ṣe, ẹ wo bó ṣe ń lọ sókè, torí wọ́n lè jókòó láti ronú nǹkan gidi tó ju tiyín lọ. Ẹ̀yin tẹ́ máa nígbàgbọ́ pògùn ló máa ṣe. Ṣe rí ẹ̀sìn, ó máa ń dáyàn padà sẹ́yìn. Ẹ jẹ́ kí wá má pẹ̀rẹ̀ kan wá láìpẹ́ yìí lára nǹkan tó trend. Ọmọ wa kan tí a mọ̀ sí Ọlá Portable, ọmọ Ọlálọ́mí Portable tó ń kọrin níjó ní, òun àti Okocha jà. Wọ́n jọ pè wọ́n sórí eré orí ìtàgé ipe kí wọ́n jà ní nígbà tó ti lọ. Bíjà tí wọ́n jà, ó ṣe ó borí Okocha, lọ́n bá gbé bẹ́ẹ̀tì fún, lọ́n bá ní Portable ó ṣe dáadáa. Lẹ́yìn ìgbà náà, wọ́n wá pe òun àti ẹnìkan tá à ń pè ní Carter Efe kan wá jà. Ṣe rí nígbà yẹn, kàkà kó lọ ṣègbáradì, kó lọ train, kó lọ ṣègbáradì, kó lọ fún ìdánilẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ja ìjà, òun àti Carter Efe, kàkà bẹ́ẹ̀, ìdí Ògún, ìdí òrìṣà ló lọ. Ó fi hàn fọ́nrán báyìí ni. Ìbá tiẹ̀ jẹ́ pé Portable gbégbá ó na Carter Efe, epo gbégbá oró borí ń sìn, ó gbégbá oró kèé sìn. Bí MS bàbá ò bá tún ṣe jáde pé àwọn Ògún ló jẹ́ kó ṣẹ́gun, àwọn Ògún ló jẹ́ kó borí akẹgbẹ́ tó fẹ́ bá jà. Ó lọ gbógun, níṣe ló bẹ̀rẹ̀ sí ní lọ ta epo sí, ló ń ta ẹ̀jẹ̀ sí, ó ń pa ẹdìyẹ sí, nǹkan náà bí àbàṣà. Bó ṣe dórí pápá ìjà, ìgbà tán mu Carter Efe, ó lù ó fẹ́ dákú. Tí ò bá sí àwọn tó wà ń bẹ̀ tán tètè là wọ́n ni, bóyá Portable ò bá gbẹ̀mí mi sórí rìn. Ẹ̀yẹn wá wò ó sìn, wọ́n tún ti wá pé òun àtòkóṣà yẹn kán wá jà ń sìn. Okocha ló ń gbáradì, àṣẹ Portable náà ní làákàyè. Bó ṣe gba ọ̀dọ̀ ẹ̀ṣẹ́ pọ̀, ọmọ ọmọ Mushin tó ń jẹ̀ṣẹ́ yẹn, ibẹ̀ ló wà báyìí lọ́ ti ń train, wọ́n ń ṣe ìgbáradì lójú méjèèjì ni. Bẹ́ẹ̀ ṣe máa ń fi òrìṣà tẹ máa fi ń fa àwọn ògo èèyàn tẹ máa ń da padà sẹ́yìn nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa fi ń dá kádà, àwọn yẹn náà máa lérò pé wọ́n ní ohun tó ń ṣe. Ẹ jọ, àwọn Joshua, Anthony Joshua, ìjẹ́ wọ́n wá bọrí kán tó máa gbégbó orókè ẹ? Àbí Usyk, irú àlùwòwò àbí Ògún wo ló fẹ́ bọ tó máa lọ bá Usyk ọmọ Ukraine yẹn jà báyìí tí ò ní lù ẹ́ dákú?
Ẹ so àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìgbáradì àti múra, ká kàwé, ká lọ ọpọlọ, ká lo làákàyè. Ẹ̀sìn Islam àti Christianity ló mú wá. Ẹ má jẹ́ ká padà sígbà ayé ojú dúdú táwọn bàbá yín pààyàn kiri, tó ń ṣígun kiri gbogbo ìlú tí ò sí gbogbo ìlú wà ní àyà wọn báyìí, òkè náà wà. Ẹ àwọn tó wá dáwọ́ ọjà náà dúró lẹ̀ ń gbógun tì. Ẹ ṣáà fẹ́ pe èrò, ẹ fẹ́ pe oníbàárà padà sọ́dọ̀ àwọn aláwo, àwọn oníjìbìtì yìí. Kò lè ṣeé ṣe fún yín. Àwa wà ń bí, a máa tú àṣírí yín. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fọ́nrán yìí kí MS Bàbá pẹ̀lú bọ́pọ̀lù ẹ ṣe dúdú tó bá rí kínní, òun náà mọ̀ pé òótọ́ ni. Àwọn tí ẹ̀dó òótọ́ mọ̀ tẹ́lẹ̀ náà, wọ́n kàn ń ṣèpolongo, wọ́n fẹ́ káwọn bàbá wọn nínú awó jẹun ni, kò dẹ̀ sóúnjẹ fún wọn bí táwa wà. Ẹ ṣé, ẹ bá mi pín o, ẹ share, kẹ́ follow, kẹ́ like, ẹ ṣé gan.